Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwọn babaláwo ló kóra wọn jọ lórí ọ̀rọ̀ Timothy Olúwadámiláre Adégòkè tó ní a ò ní rí ìdájọ́ òtítọ́, ilẹ̀ kó gbé wọn mì. Olùṣọ́ àgùntàn wòlíì ló kóra wọn jọ tó ń pé a ò ní rí ìdájọ́ òtítọ́, ilẹ̀ kó gbé wọn mì. Oṣù àjẹ́ ilẹ̀ yìí àbí nígun mẹ́rẹ̀ẹ̀rin, àáfàá ló kóra wọn jọ wípé a ò ní rí ìdájọ́ òtítọ́, ilẹ̀ kó gbé wọn mì. Ìràwọ̀ Rahman Adédoyin ni. Ó dẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ní orúkọ Jésù Olúwa wa. Wà ká lọ, wà ká lọ sí ọ.
Ẹ máa mú sẹ́yìn díẹ̀ ká.
Wà ká lọ.
Ẹ má block ibẹ̀ yẹn.
Ká lọ.
Ẹ má block ibẹ̀ yẹn, jẹ́ kó
Ọ̀dọ̀ Olúwa.
Ẹ gbọ́dọ̀ sọ̀kalẹ̀ gan. Tó bá fẹ́ gbé casket sílẹ̀, ẹ máa fẹ́ sún sẹ́yìn náà.
Ọ̀dọ̀ Michael.
Ẹ wá ẹ space ara yín.
Ara wa ká lọ sí ọ̀dọ̀ Olúwa. Wà ká lọ.
Ẹ sọ fáwọn èèyàn kan sún mẹ́yìn. That should be the next thing.
Olúwa ní òkè, ní òkè ọ̀run. Lọ́dọ̀
Táíwò.
Ẹ má ṣe, ẹ má ṣe.
Táíwò.
Ara wa kà lọ. Sí ọ̀dọ̀ Olúwa. Wa ká lọ, wa ká lọ. Sí ọ̀dọ̀ Olúwa. Wa ká lọ, wa ká lọ. Sí ọ̀dọ̀ Olúwa. Kí ló dá yín dúró náà? Ní òkè ọ̀run. Ọ̀dọ̀ Michael mímọ́. Ara wa kà lọ. Sí ọ̀dọ̀ Olúwa. Wa ká lọ.
Ẹ má yọ bẹ́ẹ̀.
Ká máa ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ fún aláyè mi. Olúwa. Ẹ jẹ́ fún aláyè. Ìyàwó. Sí ọ̀dọ̀ Olúwa.
Ó yá,
Wá ká lọ. Sí òkè ọ̀run. Lọ́dọ̀ Michael mímọ́. Ní àṣẹ tí bàbá. Ní àṣẹ tí. Ní àṣẹ tí. Wá ká lọ. Ká lọ. Ìyá méjì. Ìyá méjì. Ìyá méjì. Come, come, come. Ìyá méjì, come, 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 come. Mímọ́. Olúwa, wá ká lọ. Olúwa, sí òkè ọ̀run. Lọ́dọ̀ Máíkà mímọ́. Ní òkè ọ̀run.
Ní àṣẹ ti bàbá, ní àṣẹ ti ọmọ, ní àṣẹ ti ẹ̀mí mímọ́. Wá ká lọ àwọn ọmọ, wá ká lọ sí ọ̀dọ̀ Olúwa. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Let me tell him goodbye.
Ẹ you have told him goodbye. Wá ká lọ sí ọ̀dọ̀ Olúwa.
When he was going out, I said, "Let me tell him the last goodbye. Let me tell him the last goodbye."
Yes. Oya, àwọn àbúrò, àwọn ẹbí, oya. Olúwa, ẹ̀gbọ́n ọmọ ẹ̀ síbẹ̀. Next, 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 next. Sí ọ̀dọ̀ ẹ̀jẹ̀ mímọ́. Ọwọ́ méjèèjì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.